Prism 24 TV, jígí alára rédíò. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Daddy. Happy birthday to you.
Oh, I love that lovely song. I want to say thank you. I love this song you sang to Daddy. Happy birthday to us. That's my wonderful second daughter saying happy birthday to Daddy. Ayoluwa, thank you.
Ó wá dílé òní tèmi ò ẹni rè ni. Aláṣẹ FTL Group of Companies ni mò ń sọ. Adé ọmọ adé o, ọmọ Báńkọ́lé. Mo gbójú mi sókè oríire. Mo tún fọwọ́
Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ o, bóyá o, kò dá wa lóhùn. Yes, mo kí yín o, happy birthday, sir. Adé ọmọ Adébánkọ́lé, aláṣẹ Jígí Alára Media Concept. Mo kí yín, ẹ kú oríire ọjọ́ ìbí yín. Ní agbára Ọlọ́run, ẹ̀mí á gùn pẹ̀lú àlàáfíà ara àti owó púpọ̀ nínú bank account yín. Ẹ kú oríire náà, sir. Ẹ Fúnmilọ́lá Adékọ̀yà ló ní kí n máa kí yín wípé àṣeṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní.
Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ bàbá Yorùbá. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ bàbá
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24
Wọlé dé.
Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́ láti ilé-iṣẹ́ ìkànnì Jígí Alára. Mo jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ní ibẹ̀. Mo lo àsìkò yìí láti kí ọ̀gá mi pàtàkì pàtàkì, Adé ọmọ Adé. Mo kí wọn wípé wọ́n kú àṣeyẹ, wọ́n kú oríire, ẹ̀mí wọn á ṣọ̀pọ̀ ẹ̀, wọ́n á ṣàmọ́dún, ìgbà ọdún ọdún kan ní. Mo lè gbàdúrà fún iléeṣẹ́ Jígí Alára náà wípé òkè làwọn máa rí èròǹgbà wa lórí iléeṣẹ́ náà lọ́wọ́ tó kọjá sí rere.
Fọwọ́ mi
Mo lè gbàdúrà fún ọ̀gá mi náà wípé iléeṣẹ́ yìí, bí wọ́n ṣe ń náwó lé lórí, owó wa yọ bí ọ̀rọ̀ Ìjẹ̀bú, Ìjẹ̀bá ní owó àkùnà, owó yẹn á yọ, ẹ̀ ní jẹ́ gbèsè. Àwọn òṣìṣẹ́ náà ló wá ràn wá lọ́wọ́ láti lè fi lè tó ga kí ilẹ̀ kó sí ọdún aṣọ.
Prism 24 TV, jígí alára rédíò. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Ẹbẹ̀rẹ̀ ẹ̀ríre ẹ̀dọ̀bálẹ̀ yẹ̀gẹ̀ ire gbogbo wọ́ sí lẹ́nu kéré-kéré. Bàbá orí Olúwa, níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ bàbá Yorùbá. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ bàbá Yorùbá, òkú oríire. Olójú àánú bàbá.
Mélòó ni ó ka ara mi? Mélòó ni ó ka o, bàbá? Nínú oore rẹ, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásí mi, mélòó ni ó ka o, bàbá? Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè dúpẹ́ tán. Bàbá, ọ̀nà ọpẹ́ mi pọ̀, mi ò lè dúpẹ́ tán. I give thanks to God, and I don't know how much I'm going to thank Him because my day was not just as expected, it was made truer with the assistance that I get from you all, my donors. I say thank you. How can I thank you enough, sirs and mas, for the wonderful assistance I came forward to you in a short span of time to support the needy for the cause of my celebration with them? Àkókò le gan, times are hard, no doubt. Ìyà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo dẹ̀ mọ̀ wípé all of you that I sought to give me this assistance, kò sẹ́ni tí ò ní ẹni tí òun náà ń responsible fún Tó wà ní category àwọn tí a ní ká ràn lọ́wọ́ báyìí. You have your own family challenges. Even in America, in the North Americas, there is inflation. Times are hard everywhere. But what I have come to realize that you all have taught me, a giver is always a giver. Even sometimes when they don't have, they don't have excuses for not giving, giving for the purpose of helping people out of their situation. That is the only way we can help the world we live in. Kò sẹ́ni tó lè ran gbogbo àgbáyé lọ́wọ́, but we can be infectious in the way we help each other by helping those who are remotely close to us or who ask us for assistance. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Dr. Oluwakotomi from Texas, you are like a father to me, and you have always proved that you are such. I say thank you. Dr. Oyindamola Badmus, you are like my sister. I equally say thank you. My regards to your husband, Mr. Badmus. Ìyálájẹ Maryland, Olúwàbùnmi Adékọ̀yà, my own lovely sister. Wọ́n nílé láti kẹ́ṣọ̀ọ́ ròde. Ohun tá a bá ṣe tára lé ẹni ò bá gbé ni, à ń tanra wa jẹ ni. Ká yẹra wa wò. I appreciate your contribution. Thank you. All the FTL families, Dr. Oyindamola, Monsuru, Shefiu, Enobong, Mr. Olówókéré from California. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mr. Adégúnlẹ̀ Ajíbọ́lá ní Maryland, Alhaji Ṣẹ̀kẹ̀rẹ̀ Chief, mo dúpẹ́ lọ́wọ́ yín o. All my Nigerian Open Chat Room family members, Mr. Boma, Mr. Mike, Mr. Lanre, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tá a pè náà tí ó jẹ́ short notice fún tí ẹ ṣe nísìnyí. In fact, ẹ ti ṣe, a pè yín in the first place nítorí pé àwọn ọ̀pọ̀ ẹ lè ṣe ni. But a pè yín in automatic anticipation wípé gbogbo ẹni tá a bá pè la máa rí gbà lọ́wọ́ ẹ̀, knowing fully well the prevailing circumstances to affect everybody from different angles. So everybody that I came asking for support ni mò ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé thank you and God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. The event came well and ended well despite some hitches. But now I will give you the breakdown of how the event went. Gẹ́gẹ́ bí n ṣe sọ wípé tí n bá parí gbogbo bí a ṣe náwó yẹn, òun ni màá ṣe fún yín. I will make the video short. Thank you.
Reason 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́.
Ẹ̀yin olólùfẹ́ ti ìkànnì Jígí Alára mi, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tológun tológun, mo dẹ̀ kí yín tẹlẹ́ṣọ̀ọ́ tẹlẹ́ṣọ̀ọ́. Mo kí yín ní orílẹ̀-èdè Nàìjíríà, mo sì tún kí yín ní òkè òkun. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn, mi ní akọ̀wé tìkànnì Jígí Alára. Mo ń fi àsìkò yìí kí bàbá wa, aláṣẹ àti olùdásílẹ̀ tìkànnì Jígí Alára, Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé, ọmọ Èjìrẹ́ ará Ìṣokùn, pé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí wọn o. Igba ọdún ọdún kan níwòyí ẹ̀mí, nínú àlàáfíà, nínú ọrọ̀, nínú ìdàgbàsókè tí ó dára lẹ́ ó ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí yín ìmí. Gbogbo owó tí ẹ sì ń ná tẹ́ fi ń tukọ̀ Jígí Alára, èrè ńlá, èrè púpọ̀ lẹ́ ó jẹ lórí rẹ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí yín o. Ìgbà ọdún ọdún kan. Happy birthday to you, sir.
Like I said, sir, we came for 25 people, but we had 11 people. Èèyàn 11 ló dáwó. Gbogbo owó tí èèyàn 11 yìí dá jẹ́ $900. 850 initially, but ní òru bí aago 3 tiwa l'Amẹ́ríkà ní ọjọ́ tí a fẹ́ ṣe nǹkan ní on the 26th of April, arákùnrin mi kan, ọ̀rẹ́ mi, òun náà fi $50 tiẹ̀ ránṣẹ́. Nínú account tí mo ṣe fún yín tí mo ti send sínú PDF, Ẹ ní rí orúkọ ọ̀rẹ́ mi kan náà níbẹ̀, Olúwafẹ́mi ló ń jẹ́, ọ̀rẹ́ mi àtàtà látàyé alálùmọ́lẹ̀. Òun náà fún $50 cash. That's why tí ẹ ò ní ṣe eré nínú bí sequence àwọn tó dá bó ṣe wọnú àkáǹtì mi ṣe wọlé. 1,327 to a dollar láṣẹ owó yẹn. Gbogbo breakdown yẹn ti wà nínú ìwé tí mo send sí yín. Ó fún wa ní ₦1,194,300 there about, I think. Gbogbo owó yìí la fún àwọn èèyàn tán pẹ̀lú àlàyé. Ohun tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé gbogbo wọn, cash la máa fún wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fẹ́ fún lówó, wọn ò díẹ̀ lè dá operate account wọn fúnra wọn. But we decided that that is what we are going to do. But níjọ́ yẹn, nítorí pé àárọ̀ ọjọ́ yẹn la ṣẹ̀ send owó sílé, cashless policy Nàìjíríà ò jẹ́ ká lè rí 1 million gbà. In fact, ká tó rí 750,000 gbà jáde ní cash, ikú mú ọ̀tún bọ́ sí tòsí pẹ̀lú èèyàn mímọ̀ tá a fi sọ̀rọ̀. So nígbà tá a máa gba owó dé venue, 750 la kó débẹ̀, pẹ̀lú ọkàn wípé àwọn márùn-ún tó kù, a máa transfer ẹ̀ sínú àkáǹtì wọn, wọ́n á gbọ́ gbàgà wọn kó tó di wípé wọ́n kúrò níbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ohun tá a fẹ́ ṣe nìyẹn. A fún àwọn 15 yẹn, those 15 people, we gave them 50 50,000 cash. Fọ́nrán tí mò ń ṣe láti kàn fi dúpẹ́ lọ́wọ́ yín pé mo mọ̀ ọ́ lóore o, òun ni fọ́nrán tí mò ń ṣe yìí. Mo kàn ń ṣe láti fi dúpẹ́ pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà tó kóni lórí lọ ni. Mo sì mọ̀ wípé ẹni tá a ṣoore ẹ̀gbà fún tí ò dúpẹ́, ó gbégi dí tí ẹgbẹ́je nì. Mi ò gbọ́dọ̀ má dúpẹ́. Òun mo yẹ kọrin pé ọ̀nà ọpẹ́ mi pọ̀. Inú mi sì dùn wípé èròǹgbà ọkàn mi wípé mo fẹ́ ṣe pẹ̀lú àwọn aláìní, ẹ ràn mí lọ́wọ́ láti mú wá sí ìṣẹ́jú bí n ṣe rò lọ. Àwọn márùn-ún tó kù, wọ́n máa gba owó tiwọn ní ọjọ́ Monday sí Tuesday. Ṣùgbọ́n nínú àwọn márùn-ún tá a di ẹ̀ ń sọ yìí, èèyàn méjì nínú wọn ò wá. Ìkan wọn ló rẹ̀, àgbàlagbà ni, ó rẹ̀ gidigidi gan. Ẹnì kejì, gbà tó ń bọ̀, ó dàbí pé ó ṣubú sí gọ́tà. So àwọn méjì yẹn nínú àwọn márùn yẹn, wọn pẹ̀lú àwọn márùn tí ò wá, tó jẹ́ wípé a máa fún. Yàtọ̀ sí yẹn, àwọn márùn tá a di ẹ̀ wá ń sọ yìí, wọn ò ní àpò ìṣúná pẹ̀lú ilé ìfowópamọ́ kankan. They have no banking system, wọn l'account kankan. So a máa resolve pé cash náà la máa fún wọn. Yàtọ̀ sí ìwé tí mo ti fi ránṣẹ́, àyè máa fi fọ́nrán kan ránṣẹ́ tí a ti capture gbogbo event tá a ṣe fún yín láti rí, tí ẹ ó sì rí ní ojúkorojú bí wọ́n ṣe ń fún wọn ní owó wọn. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ ká mọ̀ wípé owó yẹn lé change díẹ̀, nítorí wípé ó lé ní 1 million. Tá bá di ẹ̀ pín ní iye tí mo sọ pé a fẹ́ pín tán, which is 50 50,000, á fún wa ní 1 million gẹ́rẹ́gẹ́rẹ́. Méjì nínú àwọn tí a sọ̀rọ̀ yìí, ìgbégidínà wọn, their challenges is so enormous, physically, medically, tó yẹ pé ó di ẹ̀ fojú wọn. Ọ̀kan nínú wọn fi rọ́bà gba omi ara síta ni, catheter ló fi ń pass or drain urine. Ọlọ́mọ ẹ̀ka ráìsàn, ọlọ́mọ ẹ̀ka rí àárẹ̀. Èkejì, orí wheelchair lọ ti ń tì í, ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ láti bí ọdún 2, láti 2002, that's 22 years. Kéèyàn wà lórí ìdùbúlẹ̀ àìlera fún 22 years. Mo gbà á ládùúrà wípé gbogbo ẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, àìlera ni ó kéré ó tóbi kò ní jẹ́ tiyín. You shall not know sorrow, and all the challenges that comes your way to strengthen you, the Lord will give you the strength, the faith, the resilience and fortitude to be able to wage all those things That will come your way. Torí kì í ṣe pé ilé ayé tà ní challenges la wá. It is from those that we become who we really are. Fire is the test of gold. Àwọn méjì yìí, á fún wọn ní 25,000 extra tó máa make total yẹn sí 1,050,000. Owó tó kù, mo máa round them up sí 200,000. Tí oṣù May bá parí, màá fún èèyàn 10 ní 20,000 nínú àwọn tí a rí wípé wọ́n tún nílò fún irú ìrànlọ́wọ́ báyìí. Ṣé wá rí sà, ṣé wá rí mà, gbogbo wọn pátápátá ni wọ́n ṣàdúrà fún yín o. Bọ́ọ̀ díẹ̀ ṣàdúrà, wọ́n ṣàdúrà o. Ẹ̀yin gan ti gbàdúrà fúnra yín, èmi náà tó wá ń fi kún pé ohun tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ràn mí lọ́wọ́ àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ ràn mí lọ́wọ́ tẹ́ ò tí ì ràn mí lọ́wọ́, ohun tó ń dùn yín tẹ́ ẹ ń bọ́ lọ́hùn sọ tẹ́ ẹ lè báyàn sọ, Ọlọ́run á fi dùn yín nínú. Èyí tó ń dùn mọ́ yín táyé ti rí, Ọlọ́run ò ní fi dùn yín, Ọlọ́run ò ní jẹ́ kí aráyé fi dùn yín. Àárọ̀ yín á da, ọ̀sán yín á da, alẹ́ yín á da. By October, I am going to launch my charity foundation for the needy. Mo kàn fi birthday celebration mi ṣe a test of pilot operation, pilot study. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ tì mí lẹ́yìn. By then, maybe n ta fẹ́ lọ́dọ̀ àwọn èèyàn bí i $10 per month. Àwọn tó bá fẹ́ bá a darapọ̀ mọ́ irú nǹkan báyìí tí a dẹ̀ máa fún yín ní àwọn monthly updates. Mi ò lè parí appreciation yìí láì má dúpẹ́ lọ́wọ́ the chairpersons of the day, Dr. Olúwakọ̀tànmí, tẹ́ fi àdúrà yín ránṣẹ́, opening prayer. Rose Odika tó jẹ́ the chair lady of that day on the event of the day, even amidst her tight schedule, short notice, wọ́n láì di ẹ̀mọ́ mi rí, she still came to be the chairperson in person. Tampan chairman Ìdó local government, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mr. Popoola láti Èkó, mo dúpẹ́ lọ́wọ́ yín torí ẹ̀yin alákòóso ohun tá à ń sọ yìí. All my staff, I thank you, nítorí pé gbogbo yín àti gbogbo àwọn tí wọ́n dáwó yìí, ẹ̀yin lẹ dàbí etí ní orí mi tí yóò já kí orí mi dàbí àpólà igi. Ẹ̀yin lèjìká mi tó ń dá aṣọ dúró. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Igi lẹ́yìn ọgbà mi lẹ jẹ́. Èèyàn kan ò lè dágbó ṣe, ẹ̀yin lẹ ń bá mi dá igbó mi ṣe. And I thank you and I appreciate you all, and I pray that whatever you all put your hands on, lay your hands on, shall prosper ní agbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ wá náà tá a pè tẹ́ ẹ wá sí àsè yìí, mo dúpẹ́ pé a pè yín pé ẹ wá. Ohun tẹ́ ẹ gbà lọ́wọ́ wa, Ọlọ́run á jẹ́, Ọlọ́run á fi dí ibi tó da ẹ̀ nínú sí ajáde àpò. Like I said, we gave them all even food palliatives, rice and garri, and they were all appreciative. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Tá bá tún pè yín, mo lérò pé ẹ máa jẹ́ wa. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé, ọmọ ìjìrì ará ìṣokùn, ọmọ níbi tí wọ́n ti ń dẹja lóró ṣẹja lóore, ọmọ ẹ̀pẹ́ alárọ̀. Màmá màmá mi a máa kọrin kan fún mi wípé màmá bàbá mi a ní Olúfẹ́mi Adékọ̀yà, bí n bá bó o bá bá mi dòdò àyàn o, ò mà ní ìrìn ní kọ̀rọ̀ o. Adégbuyì, bó o bá bá mi dòdò àyàn o, ò ní rìn ní kọ̀rọ̀ o. Mo gbàládà fún wípé ohun tó máa máa mú yín rìn ní kọ̀rọ̀ ẹ ò ní rí ìrìn ẹ̀tẹ́ ẹ̀ nírìn gbangba báyìí lẹ́ ò rí, ẹ ó dàbí àtùpà tó ń tanná ìmọ́lẹ̀ fáyàn tó sì tún rí ìdí títí ẹ̀. Ẹ ṣeun. I thank you all, everybody. Mr. Michael Olokun, I thank you so much because it was so not short a notice. Mr. Lanre Balogun, Mr. Bome, Dr. Olúwakọ̀tọ̀mí, Dr. Oyindamola, Olúwàbùnmi Àdúrà Gbéminíyì, Monsuru Adébáyọ̀, Mr. Olówókèrè Sunday, Mr. Adégúnlẹ̀ Ajíbọ́lá, Mr. Fẹ́mi Sulaimon Olówóyọyọ, Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín and I say thank you. Thank you. Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé láti Jígí Alára 24. Ẹ máa bá wa wo program wa o. Ẹ bá wa subscribe, ẹ bá wa like ẹ. A wà lórí TikTok, a wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí Twitter tá ń pè ní X nísìn, àtúwà lórí YouTube. Jígí Alára 24. Àwa ni bàbá bàbá gbogbo wọn. Thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to our own wonderful brother, Adé ọmọ Adé Bankole. Ẹ ti ṣọdún ọdún nìyẹn, ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wọ́n kú ṣe yí bàbá Michael ló ní pé kí wọ́n máa ṣàdúrà fún yín wípé ẹ gbó, ẹ tọ́, ẹ fọwọ́ parí, ẹ fẹ́ ìdí yín báyìí, ẹ fi jòbí pé àjọ máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ní gbogbo TAMPAN lápapọ̀ náà. Wọ́n á ṣàdúrà fún yín wípé ẹ ní fòtì làgbà o, ẹ ní bá wọn lọ àjọ àlọ ìdè, ẹ wá kórè ẹ̀kọ́ wálé. Ọmọ ẹ̀pẹ́ alárẹ̀ ṣe bó ṣe wù yín. Enjoy your wonderful day, brother.
Ok, àwọn tí wọ́n support wa.
Àwọn tí wọ́n support wa.
Dr. Olúwakòtànmí.
Dr. Olúwakòtànmí.
Èèyàn jàǹkàn, èèyàn kan ni wọ́n, òdú ni wọ́n ní gbogbo ìlú Texas lamẹ́ríkà ń bì yìí. Àwọn náà fún lára wọn fún wa ní owó tá à ń pín lénìí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi gan.
Wọ́n ní àwọn náà wà lára àwọn tí wọ́n wà ní owó pín lónìí.
Ẹnì kejì, Dr. Oyindamola Badmus.
Yes, sir. Yes, sir.
Dr. Oyindamola Badmus.
Dr. Oyindamola Badmus.
Àwọn náà wà ní Texas. Ibẹ̀ náà ti fowó ránṣẹ́.
Wọ́n láwọn náà.
Ìyáàfin Bùnmi Kọ́kà, Ìyálájẹ Maryland. Àwọn náà fi owó ránṣẹ́. Ẹ má bá mi dárúkọ ẹ̀ kọ́ máa gbọ́, Ìyáàfin Bùnmi Kọ́kà.
Mo gbé máìkì síbi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ ni wọ́n ń gbọ́ kétékété sà.
Lẹ́yìn náà, arákùnrin mi Mr. Jesse Ike, onílé oníbàágbé mi ni ní Amẹ́ríkà ń bí ní Chicago. Àwọn náà fi $100 ránṣẹ́.
Yes, sir. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ wọn o.
Wọ́n ń pe Mr.
Wọ́n ní wọ́n ṣe é o.
Olówó Òkèrè.
Mr. Olówó Òkèrè.
Àwọn wà ní California. Wọ́n ní ká àwọn náà fi $100 ránṣẹ́.
Àwọn náà fi $100 ránṣẹ́.
Ẹnìkan wà tá à ń pè ní Mr. Michael Mike Olókun. Wọ́n wà ní ìlú Michigan. Àwọn náà fún wa ní $100.
Àwọn náà fún wa ní $100. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn, ẹ dákun. Ẹ bá pàtẹ́wọ́ ayọ̀.
Èèyàn mi.
Mo wà pẹ̀lú níta.
Mọ̀nsúrù láti Texas, ìlú elépo.
Mọ̀nsúrù.
Mùsùlùmí òdodo ni. Òun náà fi fifty dollar ránṣẹ́.
Mùsùlùmí òdodo ni wọ́n. Àwọn náà fi $50 ránṣẹ́.
Abdul Ẹlẹ́sìn, òun ló ń ta mọ́tò ní, ó ń ta mọ́tò ní Naija, ó ń ta mọ́tò l'Amẹ́ríkà, Chicago ló wà. Òun náà fi $50 ránṣẹ́.
Àwọn náà fi $50 ránṣẹ́.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi Olúwafẹ́mi ló ń jẹ́ olówó ni, òun náà fi $50 ránṣẹ́ láti Chicago. Ọ̀rẹ́ mi Sulaiman Junaid Ọlọ́mọyọyọ, olówó ní gbogbo àgbáyé ni, òun náà fi $50 ránṣẹ́.
Àwọn náà fi $50 ránṣẹ́.
Ọ̀rẹ́ mi èèyàn pàtàkì, Ọba lọ́la Lánrè Balógun Mutiu.
Ọba lọ́la.
Lánrè Balógun Mutiu, òun náà fi
Lánrè Balógun Mutiu.
$50 ránṣẹ́ láti ìlú Michigan.
Ah, ok sir. Ẹ gbọ́rú mi ẹ̀rí.
Àwọn tí wọ́n fowó ràn wá lọ́wọ́ rèé.
Ní ẹ̀kọ́ Òye mi. Àwọn tí wọ́n ràn wá lọ́wọ́ rèé.
Gbogbo owó tí wọ́n tó, ó jẹ́ $850.
Gbogbo owó tí wọ́n dájọ́ jẹ́ $850.
Tá a bá ṣí sí owó Nàìjíríà, ó jẹ́ one million
Wọ́n ní tá a bá ti ṣe owó Nàìjíríà.
Ó jẹ́ ₦1,000,127.
Wọ́n ló jẹ́ ₦1,000,127.
Ẹ bá mi dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Àwọn ní tí ò jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn.
Àdúpẹ́ lọ́wọ́ wọ́n lè báwọn dúpẹ́ lọ́wọ́ àwọn Wọ́n ní wọ́n máa láàánú ìgbà o. Wọ́n ní wọn ní kó kú wọn wálé o. Wọ́n lọ́jọ́ ẹ̀yẹ wọn ò ní.
Àwọn ní etí tí ò jẹ́ kí orí dàbí àpólà igi.
Yes, sir. Yes, sir.
Àwọn nígi lẹ́yìn ọgbà wa.
Àwọn yẹn nígi lẹ́yìn ọgbà wa.
Àwọn ló jẹ́ kí ọjọ́ ìní tún ṣe àṣeyẹ fún wa. Àwọn ló sọ wípé ká má jẹ́ kó jẹ́ oúnjẹ nìkan, ká rí wípé a fún gbogbo yín ní owó lẹ́yìn tẹ́ ẹ bá gba oúnjẹ tán, lẹ́yìn tẹ́ ẹ bá jẹ mímu. Mo sì gbà á ládùúrà wípé ẹ ní ná owó náà sájáde àpò.
Bẹ́ẹ̀ nínú owó náà sájáde apẹ̀rẹ̀ o.
Owó náà ẹ fi ṣe nǹkan re ní ọlá Ọlọ́run.
Yes, sir. Wọ́n lẹ́ fowó rẹ̀ o.
Tó bá tún yá, a tún lè kàn sí yín bó bá ṣe ń lọ. Báwo ni?
Wọ́n ní bó bá tó yá, a tó lè kàn sí yín bó bá ṣe ń lọ o.
Ìrànlọ́wọ́ ò tán sí ibí yìí o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀
Wọ́n ní ìrànlọ́wọ́ yẹn ò tán sí nígbà yìí o.
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní agbára Ọlọ́run. Ẹ pẹ́ fún wa, àwa náà á pẹ́ fún yín.
Wọ́n lè pẹ́ fún wa lágbára Ọlọ́run o. Yes, sir.
Ọ̀rọ̀ mi ò jù náà ju pé kí n dúpẹ́ lọ́wọ́ yín wípé a pè yín pé kẹ́ wá bá wa ṣe àṣeyẹ ọjọ́
Wọ́n láwọn dúpẹ́ pé a kò ní pé ẹ jẹ́ wa o. Wọ́n lè ṣe o.
Ẹ dẹ̀ wá. Ẹ ṣeun púpọ̀.
Wọ́n lè dẹ̀ wá.
Tá bá tún pè yín jọ̀ míì, kẹ́ wá o.
Wọ́n lè ṣe púpọ̀. A bá pè yín jọ̀ mí, wọ́n ní kẹ́ ẹ tún wá o.
Ẹ má wàá bínú wípé ẹ má wàá bínú wípé owó yẹn ò pọ̀ o.
So a fẹ́ pé ráìsì báyìí sà. Ẹ sà.
Ẹ bá a manage ẹ̀.
Yes, sir. A fẹ́ pín ráìsì àti gààrí báyìí sà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé gbọ́? Ẹ a fẹ́ pín báyìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ máa gbé fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan.
A máa gbé fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. All right, sir. Ẹ jọ̀ọ́, màá tún pè yín padà sà.
Yes, sir. Kò sí wàhálà.
Ó wá dílé òní tèmi ò ẹni rẹ̀ ni aláṣẹ FTL Group of Companies ni mò ń sọ. Adé ọmọ adé ọmọ bá
Adé ọmọdé, wàá ṣe é púpọ̀ ọdún láyé. Happy birthday, ẹ̀mí rẹ̀ agùn dáadáa. Ọlọ́jọ́ ìbí o, ẹ̀mí rẹ̀ aṣọ pọ́rẹ́ o. Olúwafẹ́mi Adékọ̀yà, ẹ̀mí rẹ̀ aṣọ pọ́rẹ́ o. Bàbá ọrẹ Olúwa, ẹ̀mí rẹ̀ aṣọ pọ́rẹ́ o. Mo sọ wípé adé ọmọ adé, wàá ṣe é púpọ̀ ọdún láyé. Happy birthday, ẹ̀mí rẹ̀ agùn dáadáa. Ṣéun Adéoyè lórúkọ tèmi o. Èmi náà da ọkàn ọpẹ́ tèmi náà pọ̀ mọ́ àwọn ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí wọ́n ń kí aláṣẹ àti olùdarí FTL Group of Companies o. Àwọn iléeṣẹ́ tá a ti rí Fact Motors, Wiwo African Kitchen, Prism 24 TV, Prism News Network, Jígí Alára TV and so on and so forth. Mo da ọkàn pẹ́ mi pọ̀ mọ́ wọn láti kí aláṣẹ àti olùdarí àwọn iléeṣẹ́ wọ̀nyí, Olúwafẹ́mi Adékọ̀yà tí àwa máa ń pè ní Robocop. Ẹ o, èmi náà dá ọkàn pẹ́ mi pọ̀ mọ́ wọn láti kí àwọn tí wọ́n ń láti darapọ̀ mọ́ àwọn tí wọ́n ń kí aláṣẹ àti olùdarí àwọn iléeṣẹ́ yìí, Olúwafẹ́mi Adékọ̀yà Adéọmọadé. Mo wá gbà ládùúrà wípé igba ọdún 1 hour péré ni o, ẹ máa ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé láàyè nínú ìlera pípé ni o. Olúwaṣe lórúkọ tí èmi jẹ́ o, Adéoyè lórúkọ bàbá tó bí mi lọ́mọ.
Olúwafẹ́mi Adékọ̀yà ooo, adé ọmọ adé ọmọ bá kọ́lé, ìwà àtàyà rẹ, mo kí yín kú oríire. Ẹ dúró ẹ ríre, ẹ bẹ̀rẹ̀ ẹ ríre, ẹ dọ̀bálẹ̀ yẹ̀rẹ̀, ire gbogbo wọ́ sí